Olúwa pààrọ̀ mi. Lórúkọ Jésù. Olúwa pààrọ̀ mi. Olúwa pààrọ̀ mi. Olúwa pààrọ̀ mi. Lórúkọ Jésù. Olúwa Jọ́dánì, Olúwa pààrọ̀ mi. Jọ́dánì, Olúwa pààrọ̀ mi. Lórúkọ Jésù. Olúwa pààrọ̀ mi. Olúwa pààrọ̀ mi. Lórúkọ Jésù. Olúwa pààrọ̀ mi.
Daddy sọ fún wa.
Daddy told us.
Jọ́dánì tí Námánì ti wẹ̀.
Jordan, The Naaman bathed in.
Ẹ̀tẹ̀ lọ.
The leprosy left.
Jọ́dánì tí Èlíṣà ré kọjá pẹ̀lú Èlíjà.
The same Jordan, Elisha crossed through with Elijah.
Ó dàbàmì.
It became mysterious.
Why Jordan?
Why? Kí ló dé tó ti jẹ́ Jordan ni?
Jọ́dánì tí Jésù dé.
Jordan that Jesus came.
Àyànmọ́ ẹ̀ yí padà.
It was transformed.
Jọ́dánì kan náà ló wà lónìí.
The same Jordan. You are here today.
Ah.
Tó o bá mú
If you are not, you take it here now. I don't know what you're going to tell them at home.
Eléyìí ló gbẹ̀yìn.
This is the last prayer point.
Mo ti dé Jọ́dánì.
Mo ti dé Jọ́dánì.
Ayé mi kọ́ lélẹ̀.
Ayé mi kọ́ lélẹ̀.
Ògidì mi fọ́.
Ògidì mi kọ́ lélẹ̀.
Yí padà.
Olúwa, mo dé Jọ́dánì, Olúwa yí mi padà. Olúwa yí mi padà. Olúwa yí mi padà. Olúwa yí mi padà. Olúwa yí ayé mi padà. Olúwa yí mi padà.
Àmín.
Jésù.
Bàbá, màmá, ẹ ó ra àánú gbà.
Àmín Jésù.
Ọlọ́run bá ṣá.